Solomon, Yinka Solomon and Oluomo is the next one on our story. Like I said, it's a short one. Oluomo and Yinka Solomon. Sincerely, I've seen that this Yinka Solomon story, yeah, and Damola wrote something today. You understand? You might take Rexy, might take Rexy. He said, he updated and said there are no hidden secrets. Get what he wrote there. He said there are no hidden secrets. There are no secrets in life, just hidden truth that lie beneath the surface. There are no secrets in life, just hidden truths that lie beneath the surface. Ah, ọ̀rọ̀ ni Démọ́lá sọ. Yes, Démọ́lá ní kò sí àṣírí kankan níbì kan àfi tá a fi pamọ́ sí abẹ́ ibì kan. Yes, pé so ẹ ti mọ̀ náà nìyẹn pé òun fúnyàn lóyún. Or maybe he's talking in parables that you don't even know who this Bukola Arugba is. She might present to you out as a perfect wife, because this connotes a lot that we can bring out of it if we have to analyze that little statement that he wrote there. Like, look, ẹ kàn rò pé, ṣé you understand? So let's wait and see as events unfold. I'm sure we're still going to get more from Damola and his wife, Arugba. Now to Ọpẹ́yẹmí Adédoyin said Olóṣó Yínká. Ah, ṣé pé Olóṣó Yínká, èmi ò mọ̀ o. Ẹ má kó bá mi o. Ah, èmi ò mọ̀ o. Ṣé pé olóṣó ni wọ́n pé ká wo bá ṣe ń jóńjọ́ wedding wọn. Ah, èmi ò mọ̀ o. Ah, Yínká Solomon mà ní. Ah, alẹ́ MC. Ah, èmi ò mọ̀ o. Ah, Ah, Yínká Solomon mà lẹ́ ń sọ. Onípọ̀pọ̀ MC. Do you know there was a time this Yinka Solomon, I think after leaving his second baby father, because Yinka Solomon happens to be, ah, mọ Yinka Solomon, ẹ máa mọ̀, ó fine gan báyìí, ó máa ń gbọ̀n dì kiri báyìí. Yinka Solomon máa ń gbọ̀n dì, ó máa ń gbọ̀n dì o. Ah, alẹ́ ojú MC ni, ah, tẹ́lẹ̀tẹ́lẹ̀ ojú MC gidi ni o. Let's talk about Yinka Solomon. Yinka Solomon is once had a child for Ibrahim Chatta. We know Ibrahim Chatta, very responsible Muslim actor. I love that guy to bits. I don't know his personal behaviors, but I think it's just sweet. He's married too now. Yes, they used to be in relationship, but I guess they were not married. But they had one lovely son together. I didn't even know until before she got married to this lad. No, when she was dating MC Oluomo, it was all over the place. They were saying, ah, Yinka Solomon. And they used to call her, they call her Ogomushin. Ogomushin ló máa ń pè. So, be for hey, let's talk about her first before I read what Gistlover gave us about her. Yinka tún ti bẹ̀rẹ̀ o. Yinka ti bẹ̀rẹ̀, ó ṣe marriage ní 2012, ṣé 22 ní àbí 21 ló ṣe marriage tí òun ló ń twerk, tó ń twerk lórí okó ọkọ ẹ̀ báyìí níjọ́ wedding. That's the girl tí gbogbo wa ní, ah, twerking yìí lórí okó níjọ́ wedding. Ẹjọ́ àwẹ̀ máa bẹ̀rẹ̀ lọ́la jẹ́ àti sọ̀sọ́kùsọ̀ tá máa sọ lálẹ́. So Yinka now had a child for Ibrahim Chatta. She said she left Ibrahim Chatta because of domestic violence, that Ibrahim was always beating her. The truth of it, we don't know. But what we heard from people was that she has been like that láti kékeré ẹ̀, wípé bí ìgbà tó yẹ pé ìdán ajá gbé ìdán ẹ̀ ni, that she sleeps around. So of course, when you sleep around, your man will get angry. Maybe when you come one day, ojú kan wáyé á fọ́, á fẹ̀ṣẹ̀ fọ́ ojú ẹ̀, bóyá ẹnu ló máa fẹ̀ṣẹ̀ fọ́, wọ́n máa wà ẹ́ kúrò látòrí báìkì ni. So you understand? So surely the relationship was not perfect, but they had a child together and she moved on. She moved on to another person. Má bínú orí. Okay, now she moved on to another person and then the relationship broke down again. And of course, our own partner too, Chatta, moved on with another person, his own broke too. So that one is, but Chatta has been married now for many years now. He's happily married with his wife and they're doing perfectly well. I've not heard any rubbish from them. Now, Gistlover kàn pé, ah. Meanwhile, Remember when Èyí, àbí kí ló ń jẹ́ Yìí, this big girl that we were surprised, you know Èyí now, we were surprised when this lady, when she started dating MC Oluomo, people felt like, ah, ah, how can a big girl, educated big girl, be dating ordinary agbero? Ẹ má bínú o, daddy wa Olúọmọ, bó ṣe pè yín gbà yẹn nìyẹn. How can you be dating ordinary agbero? Because it was just a dirty thing that people didn't believe that, ah, ah, this lady to MC Oluomo, and we saw the big house she built. She said it's from her own sweat. We've seen that. We saw her as a big girl that's got everything. So what are you looking for in MC Oluomo? We know MC Oluomo controls most of these ladies in Nollywood. We still stay, I stand by it. I still say it. Anyway, alleging you. Àjọkẹ́ kọ́ ló sọ bẹ́ẹ̀ o, alleging that he sleeps with most of them. He gives them money. And he's been linked to so many of them that we can uncountable, uncountable, uncountable ladies because of money, they said. Now, that time when he was dating Oluomo, they said it was even Gistlover that brought it out that time that this lady, and as at that time too, I was always on her platform. She will dance from morning to ama twerk, ama judy, ama kọrin oríṣiríṣi, because she does like a local babe, compared to Eyi. And when a man meets fresh tomato, ah, you know how men are when they meet new one, like this Damola own now that he has met another. Anything you do at home, they don't see it. When they are eating fresh tomato outside, if you like, pọ́n gbogbo ẹ̀ kó pọ́n gbogbo ẹ̀ kó ṣe gbogbo ẹ̀, wọn ò ní rí ẹ, especially tí tomato títa yẹn tó bá ti lọ lo kàyámàta. Ah, now, yeah. So people believe that, oh, our own oògùn, torí wọ́n lóun náà máa ń ṣoògùn àlẹ́jì ni o. Wọ́n ní oògùn tó gbé Olúọmọ sí àwọn èyí àwọn wá látàbẹ́ omi ni àwọn mú ọ̀gùn yẹn, wọ́n dànù báyìí ni wọ́n fi ṣe, wọ́n fi gé. So èyí was the reigning queen as at that time, and she was supposed to be getting married, but her mind was still with, you understand? So we always see her dance and do all sorts of things on Instagram and be shading Eyi and Oluomo. Now, just as she got married, we said, ah, thank God, though, at least ó ti fi MC Olúọmọ sílẹ̀. MC Olúọmọ carry go with all others though. At the end of the day, èyí gan lọ náà ni. But let's go on. Labádẹ̀ rí Gistlover ló bá kọ pé tú ẹ̀, tú ẹ̀, tú ẹ̀, tú ẹ̀, ló bá kó gbogbo fọ́tò wọn síta àti fọ́tò Mr. Olúọmọ. Mo ní, ah, ah, kí ló tún ṣẹlẹ̀? Kí ló dé tó tún gbé Olúọmọ síta? Ìta yìí ń bá fà ni wípé Olúọmọ threatening Nigerians, Igbos not to come out to vote. He's still in trouble with that. Why are you bringing his picture out? I was saying, I said, ha, Jean Lover, Jean Lover, why bringing out Oluomo picture? What's wetin Oluomo ya do again? The Gist Lover bá ní, oh, have you not heard? Hey, we said we did have not heard though. He said, Tuẹ́ tuẹ́ tuẹ́, ó tún ti ṣẹlẹ̀ o. Actress Yinka Solomon marriage in crisis over her affair with MC Oluomo. Clashes with MC Oluomo's baby mama and Eyi. This is a woman in her husband's house. Eh? Ilé ọkọ ló wà o. Ọkọ wà abroad. Òun wà Nàìjíríà. Let's read on. You all remember when I carry Eyi and Yinka's gist wey dem dey debunk up and down? Gistlover dey lie, Gistlover na fake. Nye nye nye. Now truth don come out o. I talk am say no matter how lies travel, one day truth go catch am. Now matter don clear. Now abi e no clear? Na so like this the matter starts. Yinka, they always call her Ogo Mushin. Ogo Mushin. Àwọn míì ní Olóṣó Yinka, mi mọ orúkọ tó yẹn ń pè ó, but Ogo Mushin was one of Mr. Tuta, Mr. MC Tuta before she got married to this toy boy. Ah, Gistlover tún pe ọkọ ẹ̀ ní toy boy, ó mà ṣe o. Ẹ ń jẹ́ kó gbé àwọn ọkọ yín rí nonsense. All of you that you are doing rubbish, it's not good. Your husband's eyes, you are using it to see rubbish, because when people like Gistlover drags your husband, how do you feel? Because ẹ̀yin lẹ ń kókó kókó lọ bá àwọn ọkọ yín nínú ilé. Yín ká pòbò mọ́, yín ká pòbò mọ́, ṣebí mùsùlùmí ní ẹ̀ pòbò mọ́. Anyway, before she got married to a toy boy who is a US based, before the marriage, one girl was also knocking MC by the side. Her name, Moriamo Omo VC. Moriamo Omo VC too is an actress.
So òun ló tún wá sọ fún wa pé Mọ́ríámọ̀ ọmọ VC náà ó ń dó Olú Ọmọ nígbà yẹn. Ọ̀gá àwọn eyín mélòó ọlọ́mọ ẹ̀kẹ́ yọ bọ̀bọ̀ yìí, ọlọ́mọ ẹ̀kẹ́ yọ bọ̀bọ̀ yìí o, torí dídó dídó yìí ẹsẹ̀ bọ̀dá yẹn gan ò ní jí náà náà dáríjì yìí. Ah ah, ẹ ti fẹ́ dó ni ẹlẹ́ni pa. So practically 90% of them be MC Tuta's leftover. Kí n mo sọ, wọ́n ní 90% of our Yoruba actress. Remember, they have called kí ló kọ ẹ̀, Bimbo Thomas, one of them. Roll call, Bimbo Thomas, yes. Kẹ́mi Akórèdé, yes, present sir. Hey, hey, àwọn wo ló tiẹ̀ tún popular? Ah, hey, kí ló kọ ẹ̀ náà? Síkírátù Síndodo, present sir. Ṣàpọ̀ èrò pọ̀ bó ṣe sọ nìyẹn o, allege ni o. Wọ́n ní bó ṣe pọ̀ lọ nìyẹn. Òun náà tún wá confirm, ó ní 90% of our Nollywood artists has gone through that route before, no matter how, bóyá ó kan sí ni o, bóyá ó fi rá ni o, bóyá ó kì í bọ̀ gangan ni o. Yeah, they have gone through that school of Oluomo before they graduated, and one man, unfortunate man, put them at home, just like every other woman anyway. Gbogbo wa náà ni kò ṣe tó bá wa ń lé ló fẹ́ wa. So but wọ́n ní most of àwọn artists, Yorùbá artists, wọ́n ní Yorùbá actresses, wọ́n ní MC Olúọmọ ti dó gbogbo wọn tán. Ó ní 90%. Ah, mélòó ló wá kù? Ó ga o. Ojú mélòó ló wá kù nù àwọn obìnrin tó bá ó ga o. The US-based guy, whose name is Mabinu Ori, is well-to-do before he decided to settle down with Yinka Solomon Ogomoshin. He even built a house in Lagos, and Yinka is in charge of the house. But who don't get Ojukokoro don't get am. MC Money and him Kayamata prick no let them see road. Long story short, sha, she took Mabinu Ori to MC Tuta and introduced Tuta as her godfather. Ẹ tún wá gbé ọkọ yín. Women, you that you do all these things, it's not good though for the future of your own children. You will know you have slept with this man, or you are still sleeping with this man, and you will take your husband to that man and be calling the man that you had slept with, you'll be calling them my godfather, my uncle, my. Ẹ wá máa jẹ́ kí ọkọ lé, ẹ̀yin ọkọ lé òpònú mi, ẹ tún wá mú ìdọ̀bálẹ̀, ẹ dọ̀bálẹ̀ falẹ̀ gbà á. Ó mà ṣe o, ẹ ń dọ̀bálẹ̀ fẹ́ tó ń dó ìyàwó yín lójú méjèèjì. Ẹ̀yin obìnrin, it's not fair o, kò dá o, n tẹ́ ń ṣe yìí ò dá o. Ẹ yé gbé ọkọ lé lọ sọ́dọ̀ àlè kí ọkọ lé máa lọ dọ̀bálẹ̀ fàálẹ̀. It's not good o. If you want to get a contract or you want your godfather, on tó ń dún ẹ tó sọ the godfather, if you want to still continue to benefit from him, please don't take your husbands there. Most women, most ladies, they do it. Ẹ jẹ́ mu tíì, ẹ jẹ́ mu tíì. It's not good. So they said, MC Gistlover said, this is exactly what Yinka Solomon did. She took her husband to MC Oluomo. And I wonder how MC, this man, this particular Mabinuri, how did he not know that? Ṣé kò gbọ́ o ka story wa o, àbó o ka paper ni, àbó o wo Instagram ni? Did you not hear that your wife to be, as at that time, àbí your wife, has been sleeping with MC Oluomo for a long time? Ah ah. Láì ṣe pé tí yín di, ẹ̀yin náà wá lọ dọ̀bálẹ̀. Anyway, ṣá, they said he took him there to meet Oluomo and introduced him as his godfather. Okay. When in actual sense, then they shift pants. MC agreed to the marriage on one condition, that Yinka go still dey service am by inside. Kíni ló sọ bẹ́ẹ̀ o, Gistlover. Ó ní MC ní mi ò ní kó má lọ fẹ́ ọkọ. You can go and get married, but on one condition o, life la sign o. Anytime I need your service, you have to be there for me. Remember they said, I heard that Oluomo even built Her mom house. That's Ogomushin's mom. That Oluomo kọ́lé fún. Èmi ò mọ̀ how far that is true, but that is what we heard. So Oluomo now gave her condition that, look, I'm not saying you don't get married though to this your mumu that you have brought, but I must still to dey do you. Eh? Ó wà nílé ọkọ yẹn ò ní má dùn ẹ o. Yẹn ò ní má dùn ẹ o. Yínká, níjọba bá ti pè é tó bá ti wá ní, ah, Ọlọ́run máa jẹ́ life lájọ sign now. Kí ló dé? So that's the condition they said Oluomo gave her. Now, he even gave Yinka money to sponsor the wedding. Not long after, na Eyi affair with MC starts. Remember, immediately she got married, not too long, Eyi started affair with Oluomo. And remember, that Oluomo gave Yinka some money for the wedding. Ìmọ̀ bí wedding náà ṣe máa wá da, ẹ lọ gbowó àlè fi ṣe wedding. Ah, Ọlọ́run kó ṣàánú wa o. Ẹ̀yin ọmọbìnrin sì yẹn burú o. Yinka fought tooth and nail with MC, say no be the arrangement be this. Did a lot of video to spite Eyi. Ṣé mo sọ video yẹn ló máa jó báyìí, ó máa jùdí bàlàbàlà, jùdí bòlòbòlò. Ah, you will even think like, is this one married? And she was always giving. In fact, a máa ṣe bí àwọn ọmọ aláta, máa jó bí ọmọ aláta, máa kọrin, máa ṣe yamayama, kò tiẹ̀ kò comport ara ẹ̀ rárá as a fine girl and very beautiful black girl, but bó ṣe máa ń ṣe bí ras babe. Honestly, that's the only word I can use for her. Bó ṣe máa ń ṣe nìyẹn. Ẹ má bínú, Àǹtí Yinka Solomon, you know I love you. Ehem. Now, so Gistlover confirmed it now that she was always spiting Ehi as at that time, because Ehi was the Eyinju MC. So, and she was still wanted to control MC Oluomo while she is married. Now, she said he went on to say to spite Ehi, but MC no send down. So sensing that she don dey lose her spot with MC, she returned to default setting. Ó padà di aṣẹ́wó tó jẹ́ tẹ́lẹ̀. Begin hang out with him the more, even while married. Most nights she doesn't sleep at home. Na hotel where MC lodge am, she go there with MC. All along, Ogomushi mama is aware of her daughter knacking MC, even as a married woman. But she kept quiet until she got pregnant for MC, even while married. Ah! Ah! Yínká Solomoni, wọ́n ló tún gbóyún, ó wà nílé ọkọ gbóyún fáálẹ̀. Yínká Solomoni, ẹ gbà mí, ẹ gbà mí, ará àdúgbò, wàhálà, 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 ẹ gbà mí, ẹ gbà mí, ẹ bá mi pè wọ́n o, ẹ gbà mí o. Ẹ̀ẹ́n. Oko MC gbọ́dọ̀ dùn gan nìyẹn o. While tó wà nílé Mr. Mabinu orí, wọn ló lóyún fún MC. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, Gistlover ni o. Ó ló lóyún fún MC nígbà tó wà nínú ilé ọkọ ẹ̀. Kò tiẹ̀ protect ara ẹ̀ mọ́. She was just doing it live and direct. Okay. Because of shame, she go terminate the pregnancy. The matter was messy then, but they hid it from the US husband, who took Yinka two sons from two different father as his own. The first one is from Ibrahim Chatta, the second one, now one other guy she born am for. But Mabinu Ori looked past all this and put a ring on it. Oh, Mr. Mabinu Orí, ẹ̀dẹ̀ pẹ̀lẹ́ tí yín o. Ọlọ́run mà ní jẹ́ aṣọ ọjà ra o. Irú ọjà wo lẹ wá lọ rà yìí? Ọjà kọjá lẹ rà yìí o. Ah, ọjà tẹ rà yìí ò da, Mr. Mabinu Orí. Àánú yín dẹ̀ ṣe mí, mà ṣe o. Ìyàwó yín náà gbé síta tọ́lẹ̀ MC fún lóyún. Ẹ wò, Mr. Mabinu Orí dẹ̀ fine, na fine boy. Ó mà ṣe o, ó mà ṣe o, ó dẹ̀ dùn mí. Oh, Mr. Mabinu Orí, pẹ̀lẹ́ tiẹ̀, pẹ̀lẹ́ tiẹ̀, Mr. Mabinu Orí, wọ́n ti dóyàwó ẹ̀, wọ́n ti dóyàwó ẹ̀, wọ́n fún lóyún, wọ́n ti lọ ṣe. Ah, ó dùn mí o. Ó mà ṣe o. Ah, kìíní yẹn á dùn yàn, ó máa dùn yàn. Ah, ó mà ṣe o, ó mà ṣe o. Èrò tí ẹ̀ pọ̀ tán ní MC ti ẹ̀gbọ́ ìkan nínú wọn náà nìyó. Ìkan nínú wọn ẹ ọ̀ ní sórí gẹ́gẹ́. Ẹ wò wọ́n pọ̀ àwọn tán àwọn mi ẹ ṣáà mọ eléyìí náà, ìyàwó ọba tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ní òun náà wọ́n sọ bẹ́ẹ̀ ni Gistlover ló sọ bẹ́ẹ̀, mi kọ́ ẹjọ́ ẹ̀ ní sórí burúkú. All along, MC Oluomo was spending heavily on her, sponsoring her Hajj.
Bought Venza for her mother and all. The other side end, Omo VC, wey get belle for MC, was blocked totally by Yinka. Yinka go, and not so Omo VC yẹn, that one too was pregnant as at that time for MC Oluomo. They are in the same industry. See how dirty some of these girls can be. Honestly, when you see or you hear some of these ladies that MC is dating in that industry, and the people that you have looked at and respected so much, you'll be marveled. And it's not because of anything, it's because of money. They do not care. They know he's dating this one. They themselves will be dating him. They care less about. So we have lost our dignity as women. We don't care again. You can sleep with my friend. So that's why they can do two some, three some with MC Oluomo, because it's ready to pay them handsomely. Now, she knew that another girl was pregnant. She was in her own husband's house. So ó tún lọ ń jàdù MC Olúọmọ níta pẹ̀lú another actress. Ó tún lọ ń jàdú, ó tún bá yẹn pín oko jẹ. Wọ́n tún jọ ń jàdú oko MC láì ṣe pé kò sóko ń ta mọ́, láì ṣe pé ò lọ́kọ tiẹ̀ ń tẹ́ ń dùn mí bẹ́ẹ̀ ni èmi ò láìkẹ́ ò bá má tún lọ jà sóko olóko ń ta. They said Yinka blocked that one totally. Yinka go call her, begin threatening her and ask who get pikin truly. Ìyẹn ti bímọ fún MC Olúọmọ. So she will now be calling Omo VC and be asking, who has that child you are carrying? Ah ah. Begin threatening her, ask her who get pikin truly. Now so the two of them change am for each other. Wey dem curse each other, wọ́n náà fi èpè ńlá, kò ní dààmú ẹ, olórí burúkú aṣẹ́wó, ìwọ náà ń kọ́ aṣẹ́wó gbọ́kọ́gbọ́kọ́, ó wà nílé ọkọ tó yìí ń ṣòṣì. Yínká Solomon, aṣẹ́wó ni ẹ́, Mr. Mábínú orí gẹ̀yẹn ló ń bu o, bó ṣe sọ pé ó bu ni mo tún sọ fún yín ni o. Ó ní Mr. Mábínú orí ọ̀dẹ̀ ni ẹ́, ó kàn jókòó sí Amẹ́ríkà, wọ́n ti fẹ́ẹ́ dóyàwó ẹ̀ pa lẹ́kọ̀ọ́, MC Olúọmọ ti fẹ́ẹ́ dóyàwó ẹ̀ pa, olóòbù gan. Òun náà wá bú ọmọ VC, ó ní ó lè ṣì aṣẹ́wó, ṣé ẹ̀yìn MC ló kọ́kọ́ máa dú ẹni, ṣèbí Koko Zaria náà ti dú ẹ, ṣèbí lè ti wọ́n bá búra, wọ́n máa change ẹ̀ fúnra wọn gan, kò sí èbú tán fi búra wọn tán, ó tán. So they can't change am for each other or can't they swear for each other. Na so Yinka go tell MC say no be him get Omo VC pikin, say they wan pin the pikin on am ni o. Ó tún wá lọ bá ti ọmọ VC yẹn jẹ́ láyé lọ́dọ̀ MC Olúọmọ. You understand? She went to destroy her before Oluomo. You know that Oluomo now, they have put every, ah, God bless that man, because of the money he's giving them. Wọ́n á ti lo oríṣiríṣi, ah, mo èmo oògùn á ti máa jáàmù oògùn lára bọ̀bọ̀ yìí, máa ṣe o, máa ṣe o. Àwọn ìyàwó ilé bíi mẹ́rin náà dẹ́ ti rí wà nílé, àwọn èèyàn á lo tiwọn, ẹ̀yin àlè á lo tiyín. Ẹ ṣàfẹ́ fóògùn bá yé bọ̀bọ̀ yìí jẹ́, máa ṣe òun lẹ̀ ṣe jẹ́ kí Mr. Tuta mọ tó ń sọ ń ta, tó lọ ń sọ pé tó bá lọ dìbò, gbogbo nǹkan tẹ́ ti pò jẹ́ fẹ́ni ẹlẹ́ni, all the thing you are pò jẹ́ for him, kò ní jẹ́ ọmọ tó ń ṣe nǹkan tó fà á nìyẹn. Ó mà ṣe o, mà ṣe o. Ayé ọkùnrin, Ọlọ́run ló mọ̀. Ẹ ti jẹ ní jíjẹ, wọ́n á ti bọ̀ fún yín, wọ́n á ti dín fún yín, ẹ ti jẹ lábẹ́, ẹ ti fẹnu kó jábìn lóríṣiríṣi. Ó mà ṣe o, ẹ dẹ̀ pẹ̀lẹ́ tí yín MC. She was enjoying all the attention and money. MC even gave her lot of millions to produce several movies. It was all fun until news started reaching her husband. Said MC dey manage the wife now. Làṣírí bá tú o, Mr. Mábínú orí náà bá pè wọ́n ní Amẹ́ríkà pé Mr. Òpònú, Mr. Ọ̀dẹ̀, wọ́n ti fẹ́ẹ̀ dóyàwó ẹ̀ pa, MC ló ń bẹ́ẹ̀ tọ́jú ìyàwó ẹ̀. So many of you that you marry your wives and put them, especially Nollywood artists that you marry, and you are abroad, you think you have left somebody at home here. You are wasting your time. You are doing what? You are wasting your time. Ojú àwọn ọmọ yìí, ó bẹ́, ó lè ní 90% wọn tọ́ka yẹn, ó lè ní wọ́n. 90% of this Nollywood artists, their eyes, ó là, ó dé agbárí báyìí ni. All they want from you is the paper here abroad and the money you will send to them. You say you're married, you living your wife. If your wife cannot relocate with you and stay, okay, look at kí ló kọ ọmọ, God bless this girl. Ọpẹ́ Olúwa, Ọpẹ́, what's Ayola? Is she not married? Is she not in her husband's house in London? Does she not go to Nigeria to produce her films? That is a woman that is ready to get married.
That is a woman that respects that institution called marriage. If you want to marry a woman, ẹ máa wọnú ilé wọn, Mr. Mabinu orí, ẹgbẹ́ èèyàn tó ti bímọ fún ọkùnrin méjì. Different baby fathers, young girl like that. Ẹ sáré gbé, ẹ sáré ti kí ìbọn lọ́wọ́, ẹ tí wàá gbé lọ ìlú òyìnbó. Ẹ dẹ̀ ń rí lórí Instagram tó ń jùdí bàlàbàlà jìdí bòlòbòlò. Ṣé ìpẹ́ ẹ̀yin nìkan lẹ́ lóbo ní? Bó ṣe wà yẹn, MC ló ní permanent òbò MC ní confirm apá àti òṣì. Wọ́n ní permanent, permanent, tẹ́ bá ń kọ́ permanent òbò. Mi kọ́ mo sọ, ẹ jẹ́ má play ẹ lọ́la o. Ọ̀la is a Muslim day. À ń gbàwẹ̀ o. Now her husband got to know. We been forced to write am, but the yeye love wey hold the guy no let am see road. Still dey do loving, loving. You dey talk say we dey lie on top Ogomushin head, make she no long matter. MC put Yinka in charge of the money wey be say Yoruba actors wey wan collect money will have to go through her. She made sure MC Oluomo no give the other side chick Omo VC kobo. She talk say make MC instruct Omo VC to beg her, else the child will die. Ah, now so one of Omo VC family wey dey for US come my DM say make I go fund me for MC Oluomo pikin, make I go do GoFundMe for MC Oluomo pikin. Say the pikin wey Mariam born for am dey oxygen and was very sick. Oh, I pursue their papa. Why I go do GoFundMe for who internationally born for Agbero? Person wey fit open yansh for Agbero born. Ah, má ṣe o, ẹ̀yin ọmọ yìí wọ́n fojú yín rí nǹkan. Wọ́n ní ìwọ tó lè la tán. Ìwọ ọmọ VC yẹn wọ́n ló la tán. Ó wá bímọ fún MC. Now, Ogomushin, that is Yinka Solomon, will not let you see any kobo from MC because she controls the fund. She's in charge. And they say MC tells all of them, Temi family, ó sú mi olórí okó kan. Now, you will have to go to Omo Mushin to go and collect money. Now, the child got sick and they contacted Gistlover to do GoFundMe. Go, thank you, Gistlover. Go do GoFundMe for wetin. If your pikin dey under oxygen and your papa na agbero, wey get plenty money, why don't you go and meet him when you were doing loving, when you know that 90% of you are sleeping with him? It was Sindodo, Sikiratu Sindodo that time that started it. She was the first one that made it known to the whole world that she was dating Oluomo. As at that time. After that one, ah, mélòó nínú yín lẹ máa ẹ ká inú àrò yín. So he said no, he wouldn't do that. I pursue their papa. Where I go do GoFundMe for person who internationally born for Agbero? Person wey fit open yansh for Agbero born. Wetin their face see make them take am. Na small innocent pikin wey dem put for middle like pity. So the battle has been going on between them codedly. Before we know what was going on, Mabinu Ori family begin hear gist of Yinka for different hotel with MC Oluomo. Na so dem call their brother say na this girl go kill am. Kill am. All the properties wey the girl get, na Yinka dey control am. Family members no even come close. Na so the guy summon Yinka o, say na wetin in here be this. Fiam, Yinka don turn the matter to rough to justify her yeye act, knowing fully well that the guy no dey talk. She left home and took some of her things with her. The family are still trying to intervene, but Yinka says she don tire. Ah, ẹ gbà mí o, yé o. Yínká ti bínú o, yé o, olóòtú sùn o, yé o. Ọmọ ọlọ́mọ fẹ́ lọ túngùn ẹ̀fọ́, yes, ọmọ elépo fẹ́ lọ túngùn ẹ̀fọ́. Ẹ má fi wèrè bá wèrè jẹ́ fún mi. Èèlò gangan ni má bínú òní mi. Ẹ mọ ètò MC ń control Èkó ní yàláyà. Ọlọ́run tí wàá ti ṣe ń sìn. Now MC Olúọmọ is now number one international agbero all over Nigeria, not Lagos again. No, they have won. They are moving to capital city where there is plenty, plenty money. And you want Yinka to come and stay with a man in US that is doing 9 to 9, and the money service not even reaching anything. Níbi tẹ́nu àwọn Yinka ti fẹ́ dé. Ah. Do you know how much MC Oluomo dey give her every day? Abeg, Mr. Yinka, go and sit down. Ah, Mr. Mabinu Ori.
Wọ́n ti bínú orí. Honestly, bẹ́ẹ̀ ṣe wà yẹn, wọ́n ti gbá ilé lọ́wọ́ yẹn, gbé Sunday lẹ́yìn lọ́wọ́ ni wàláì. Ah. So even when a man catches you as a woman, you now have the effrontery to da gbogbo ẹ̀rú and say, "To hell with you. I'm even tired of this relationship. I'm so tired. I'm tired of you not trusting me. I'm tired. I can't continue like this again. I can't. I don't know why you don't want to trust me. You know I love you. I give my body to you. I give everything to you. I told you about my past. My past is my past. I don't have anything with MC Oluomo. I don't know what your family are telling you." And before we knew what was going on, she moved out of the house. According to information reaching headquarters, they say they don tie Boda Mabinu Ori's life and sense for tree. Ah, wọ́n ní digi náà lẹ̀ mọ́. Did you hear Gistlover? He said what we heard is that they have tied Mr. Mabinu Ori's destiny to a tree. Ah, my shoe. But it's still good though, because tó bá jẹ́ pé ṣó ló fi tie ẹ̀, you know when they knack in destiny to ìṣó to tie him down, they can still get that ìṣó out. But tó bá jẹ́ pé they go and throw it inside river, ah, Mr. Mabinu Ori, ibẹ̀ ni tí yín ti bá yín, bẹ́ẹ̀ ṣe máa bá kú lọ tí lọ. But I pray that it's tree so that they can still get it out. But tó bá lọ jẹ́nu omi ni, ah, water carry and go, water carry and go. Bẹ́ẹ̀ ṣe máa bá kú nìyẹn, ibi tí wọ́n lé yín sí nìyẹn. So ẹ jẹ́ ká máa pray pé inú igi yẹn lọ́ tà yẹn mọ́. Tó bá jẹ́ inú igi, ó yìí ń dà, ó yìí ń dà. Hey, they say they don tie Boda Mabinu Ori's life and sense for igi o. Say na one àáfà, ah, wọ́n náà àáfà ló ti bá lọ́ bá wọn tie yẹ o. Hey, ìyẹn tún le o. Àáfà. Say na one àáfà for Ìlọrin. Ah, àwọn àáfà Ìlọrin, àwọn àáfà wa ní Ìlọrin tí wọ́n ń kọ́ wa ní kéwú, wọn ní láìláìlá láwọn àti mú wọn, ọmọdé rẹ ti mú wọn wọlé ẹ̀mí ẹ̀. Wọ́n náà àáfà ló tie Mr. Mabinu Ori. You know one thing about this their industry. Unfortunately, maybe this Yinka will have taken one of their mates there to do Ogun, and that one will be the one to relay everything out. Do you understand? All this thing must have leaked out from a friend. Do you understand? That of course envious of Yinka herself. Bóyá yẹn náà fẹ́ jẹ níbẹ̀ ni. Báwo ló ṣe mọ̀ pé wọ́n lọ ṣe oògùn? They say dem dey do jazz for that industry now. But when we dey there, they no dey do jazz like that. You know, too much like that. But now, wọ́n náà ti fi oògùn bá yí ara wọn jẹ́ ní industry. They say na wey concluding by say na one afa for Ilorin wey Ogomushi mama carry Yinka go finish the work. As it is now, Yinka don leave house and family members are trying to interfere. MC, on the other hand, lodged Yinka and about 100 Yoruba actors for hotel same week ago. And see, so Yinka too was there in that hotel where they were all campaigning for Ashiwaju, remember? So Yinka too was in that campaign ground, in that hotel. And like I said, in that hotel, what we heard was that ẹni tó ń kọ̀ lé nìkan ló máa kùn lọ́la, mẹ́ta mẹ́rin pọ̀, all of them together, abilékọ o, tí gbogbo wọn lọ́kàn that's 43 days, 43 days in hotel, 43 days of Big Brother Africa, Big Brother MC Olúọmọ, wọn kàn ń dó wọn ṣeré ni. So she was there in that place. And they said during the campaign, I took another special room for Yinka. In all this, Yinka mama wey be Atenu sef support her pikin because of course mama don collect Venza, so they must please MC wey buy the Venza. Na like that few months wedding wey Yinka do just end o, on top MC Oluomo prick. Although they don call family meeting tire, but this kind yam scatter scatter family never see and settle for now. Yinka goes around fighting everyone that has anything to do with MC Oluomo, even cursing them, their children. Such is the case of Omo VC pikin. The pikin dey hospital with oxygen. Be like all these MCs Oluomo sing na for the only get body God won't take remove am. The little girl has been sick and the mother has been dey beg for hospital money up and down after Yinka don block all avenue to reach MC Oluomo. The Kayamata prick, the information Reaching us now be say she's planning to hold Queen Ola of Oyo Kingdom for hand because attention is gradually shifting to Badirat. Hey, Badirat again. Badirat again. Live for that any, how are you? Badirat, Badirat, Badirat. Ah, that is our king's ex Olori, that they said they chased out of the palace because she was sleeping around. So òun náà wà lára àwọn tó ní MC Olúọmọ ń dó Badirat ọ̀gá o. So now they said because MC's attention is gradually shifting to Badirat now as one of the allays, now this one that has left her own husband out to start fighting the Badirats and co because she wants Oluomo for herself alone. Ó ga o. Ó ga o. MC Olode Yinka don block all avenue to reach MC Oluomo, the Kayama topic. In fact, information reaching me now be say she is planning to hold Queen Ola of Oyo Kingdom for hand because attention is gradually shifting to Badirat again as Badirat don settle her itch with MC and return back to MC prick. That their own gist is another episode entirely. How Badirat was arrested in her last trip in order of Alaafin, in the order of Alaafin before he died. How MC paid 10 million to bail her. The role Olaiya and the rest played. Ìyẹn tún ga o. Eh? Wọ́n ní last time pé wọ́n mú Badirat. Wọ́n ní Aláàfin Ọ̀yọ́ kan tó kú pé bàbá tó di olóògbé náà àwọn ló ṣe iṣẹ́ yẹn pé kán mú Badirat ní last trip tó lọ. Gistlover ní 10 million, 10 million lÓlúọmọ fún àwọn ọlọ́pàá tó fi fi Badirat sílẹ̀. Ó ga o. Eh? But MC ní òun á fún wa ní story yẹn later. We can't wait to hear the full gist of Badira's own. But wọ́n ní now Badira is back to Olúọmọ as Ayo Olúọmọ. Wọ́n yìí wá ń wá ní ayò yẹn lẹ́ẹ̀kankan ni ẹ tó bá ti mú láyò báyìí ó máa náwó fún wọn stupidly ni. Ah, ó ga o. Náà jẹ́ káwa náà rẹ́ni náwó fún wa o. Anyway, to bail her, the role Olaiya and the rest played. So make we no jam pack the gist together. This is Omo VC versus Ogomushin part and how MC used prick Dabaru Ogomushin's marriage. Before we open eye close am, now the bucking go fly left right with Oyibo, Isonu and Ijuoron with yeye motivational talk, not knowing say that talk they sponsor them. I will say this again and again. You see all these legit hard workers, whether you be vendor or be office worker, anyone where you be, you all are the real MVP. You're doing so well for your lane. Oh. Keep pushing. One day it go better. Ike radio ni pa wá o. So, now the gist is down. Ogomushin's marriage has broken down now because of her extramarital affair with Oluomo. They've been together for a long time. So I guess because of the money she's getting from this relationship, and then the husband is in US, is not in Nigeria. Of course, she needs jiggy jiggy. So most of the time, she doesn't get it from this man, except maybe they do video one, which is not satisfying enough for most of these girls. They want the real thing, you understand? And fortunately for her, Ali, which is MC Oluomo, has been helping out financially, sexually, emotionally, and all. Now, her marriage has broken down. What I want to ask some of our girls is this. Why? What do you really want in life? The moment you ladies, especially you Nollywood actresses, or let's just widen it, you ladies, maybe influencer, whatever you are, we want to ask ourselves, what do we women really want? This is a young lady that has two children for two different men. And you are lucky enough to have a single man come from abroad to marry you. But ojú kòkòrò Will not let you just sit in your comfort home where this man built a house for you, for you to stay there. You are still competing with MC Oluomo's babes out there because you want to be in control. Now your marriage is gone and you don't mind. If Oluomo was ready to marry you, he will have married you before you met this Mabinu Ori. Have you forgotten that? Now, this man now, when he accordingly ni o, allege ni o, that you have put his head ọpọlọ, ẹ ti po ọpọlọ ẹ̀ pọ̀, ẹ gbé sínú igbá, wọ́n náà ti jù síbi kan, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, according ni o, allege ni o. If you know you don't want this man again, please help us to remove the ìṣó that you used in Gbamo Ogiri and let the man live. Gbogbo tá a bá ṣe láyé la máa jèrè ẹ̀ o. Forget about the fact that you guys are seeing this money. You're seeing free money from Oluomo today. You are seeing free money from Oluomo today. But it's not going to be forever. Why choosing a married man over your own marriage? All because of money. Because tán ò bá rí wọn kì í sọ. A lot of things that we heard that you guys did in that your 43 days with Oluomo. 43 days in wilderness with Oluomo. Ah, ah. In fact, some of you wọ́n lẹ tún máa ń jà. Ẹ̀ ń jà torí Olúọmọ, ẹ̀ ń búra yín ká. Ah, ayé yín o. Má ṣe o. Where is our pride as women? A dẹ̀ ń ṣiṣẹ́. A dẹ̀ ń ṣiṣẹ́. Ah, ó ga o. MC Olúọmọ, nǹkan tẹ́ fi pa okó kò yé mi o. Ah, ẹ̀ ń dòfò o. Kí lẹ gbé sábẹ́? Tó di pé wọ́n gbogbo wọ́n dẹ̀ ń jà lé yín lórí tó yìí. Ẹ ti dalé onílérú. Now, Ogomushin's marriage has broken down. Please, sir. MC Olúọmọ, ẹ jọ̀ọ́ ṣe again sọ Yorùbá. Ẹ ti fi okó da ilé Yínká Solomon wù. Ó ti yé yín. Kẹyà fẹ́ ni o. Tẹ́ ẹ bá fẹ́, tí ẹ bá fẹ́, tẹ́ bá dẹ̀ máa fẹ́, ẹ ní ilé àfà tó ti má bínú orí tó tì mọ́, kọ́jọ́ kọ́ bá lọ yọ̀ ṣokú ń bẹ̀. Thank you so much. Thank you so much, everyone, for watching. Ẹ ṣé gan ni o. Appreciate. Mo sọ pé eléyìí ò ní pẹ́ because àti níṣẹ́ lọ́la. Mama try láti máa bó ti get 30 30 minutes. I will try to be on board daily. Bó jẹ́ 30 30 minutes. It's not been easy. I've been very, very busy. It's just my busy time. This now. Ah, k'Ọlọ́run ṣàánú mi ni. Anyway, thank you so much. I appreciate everyone for coming, for commenting, for loving. Please help me to show love, like love. Just press love and like, love and like, love and like. Ìyẹn ló ń jẹ mí ríà. Love and like, love. Can you show me love, please? Please. And then we'll come back with another èké gbas gbos gbas gbos gbogbo ẹ̀ bá ṣe. We'll come and talk about the election on Sunday. Hopefully, we can still talk about anything tomorrow, next tomorrow. But for the aftermath of election, what next? We'll talk about it on Sunday or Saturday. Thank you so much. God bless you. Ah, for Badira, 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 ṣé wọ́n ní ṣé kí wọ́n tún gbé títí ajá tún gbé tẹ̀yìn náà lọ ní Badira, Badira, Badira. It is well. Thank you so much, everybody, for pressing love and like. Kò ní wọ́n yìí náà láṣẹ Ọlọ́run. I appreciate everyone. Have a wonderful night. Enjoy the rest of your week. I love you all.